Fòyìn sí, fàdùn sí, fàdùn sí, fàyọ̀ sílé mi. Fetí sí fiyèsí, gbóhùn tá ò ń sọ. Fetí sí fiyèsí, gbóhùn tá ò ń sọ. Bàbá jọ̀wọ́ gbóhùn ẹ̀bẹ̀ wá. Ilé wa.
Ẹ gbà mí o! Mo dára ọmọ mi. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ọmọ mi, ọmọ mi, ẹ gbà mí, ẹ gbà mí, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, mo ṣe rí o, ọmọ mi, ọmọ mi, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Joshua, lè speed up, please. Time ti lọ, 11 appointment mi, wo time ọwọ́ ẹ̀, this 5 minutes to 11. Ah, a ṣẹ̀ máa kúrò nínú estate, a ṣẹ̀ máa jáde. Hello there. Ẹ kí ló ṣe? Mo ti wọnú Àbújá gangan báyìí, inú Àbújá ni mo wà báyìí. Turn back ga, nínú Àbújá ni mo wà. Oh my God, oh my God, oh my God. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbé lọ hospital, kò sí nǹkan kan tó máa ṣe. Ṣó ti yẹ ń sìn? 11 appointment tí mo ní pẹ̀lú wọn, and this is like 3 minutes to 11. Máa padà dé Èkó lẹ́ni, máa padà délé lẹ́ni gọ̀gọ̀gọ̀gọ̀, bá mi gbé lọ hospital. Understand mi, gbọ́ nǹkan tí mò ń sọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ok? Gbé lọ síbẹ̀. Ah, okay there, máa pè yín later tẹ́ bá di hospital. Wo wo wo, sáré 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 sáré, anything, inú estate ló wà, sáré sáré. Ah.
Kí ni yẹn? Kí ló ṣe? Kí ni dókítà? Kí ló tẹ̀mí rí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa calm down.
Mo ń calm.
We've tried our best.
So,
Done everything we could do. I'm sorry,
dókítà ṣe kí ni? Dókítà! Ó ṣe kí ni? Ẹ ṣe kí ni? Mo dárò! Mo dárò, mo dárò, mo dárò. Yáà! Ọmọ mi! Mo dárò, mo dárò! Mo dárò, yéé! Mo dárò, mo dárò.
Fadé is alright. Mo rò pé àsìkò yìí ń sin àwọn ọmọ yẹn ní ìdíwà mọ́. Báwo ló ṣe ń rí mi náà? Òun wò mí bí ẹni pé kò dùn mí tó tiẹ̀.
My baby died right in my presence. In my arms.
But a ò lè máa bára jẹ́ báyìí lójú àwọn ọmọ. Please. Ọlọ́run ló fún wa, òun náà ló gbà á.
Lọ́mọ tí nǹkan kan ò ṣe. Lọ́mọ tí nǹkan kan ò ṣe. Ọlọ́run ló fún mi, ó dẹ̀ gbà á bí. Kò sí wàhálà. Ó ṣáà ti gbà á. Kò sí wàhálà. Kò burú. Ẹ̀bọ́n náà ló fún mi, ó dẹ̀ ti gbà á. Kò sí wàhálà.
Ah, wọ́n ṣe o.
Baby, you have to wake me up very early tomorrow morning. Mo fẹ́ lọ defend contract kan jọ.
Darling, no, they set an alarm clock now.
Ah, o fọ́ dìde o. Ṣé wọ́n kì í ṣe alarm mi ni?
No.
Mommy, Mommy, the TV set is not coming on.
How come?
I don't know.
Ṣé bí díẹ̀ ló wà látàárọ̀? Nìṣó nìṣó. What did you do to it?
Nothing.
Are you sure?
Yes.
Wọ́n kò ṣiṣẹ́ jàre lọ́sùn mi tí mo ti dorí ẹ̀rù. Go to your room.
Mommy, but why?
How many times have I told you never to ask me why? I'm your mother and I know best. Go inside.
Fóyin sí, fàdùn sí, fàyọ̀ sílé wa. Fóyin sí, fàdùn sí, fàyọ̀ sílé mi.
TV yẹn ò máa tán.
Kò tán báwo? Ẹni tó bá dọ̀la pé technician kò wá wò náà, ń ṣe problem.
Bó wọ́n ṣe ṣe ra TV yìí ni. Mo ṣe máa ṣe ń tara tí ò tí poṣù kan náà, ìyẹn náà ti bàjẹ́.
Ah, maybe we didn't buy good ones, so a máa wá nǹkan tá a máa ṣe sí náà nìyẹn, ń ṣe problem. Àwo báyìí máa ṣe náà ni. Ṣé ṣe kó jẹ́ pààlà àwo dáadáa. So kò ní ìtúyàn wá sọ pé máa pẹ́ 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 bẹ́yẹn látẹ̀tẹ̀ kan. Kí ló ṣẹlẹ̀?
Babe, babe, gas tara náà kò lu ọ̀sẹ̀ kan tó fi tán.
Ó possible kó má rà pé níbi tó ti rà. Wọ́n lè má ta pé. So,
Ṣàṣẹ ń ra gáàsì lọ́dọ̀ wọn ni.
but baby, what are you trying to say? Kí ló fẹ́ sọ gangan gangan? Kí ló ń ṣẹlẹ̀?
What I'm saying is, you know what? Forget it. It's nothing.
Ah, baby, okay, come. Ó dà pọ̀ ń wọ́rí ara ẹ̀ jù. Ó ní ìdí gbogbo eléyìí náà. Tẹlifíṣàn dáa, gbogbo eléyìí ò dáa, kò sí problem, adẹ́ra mi.
Hey. Mi kò.
Ó ní láti wọ́rí ara ẹ̀.
Fóyin sí, fàdùn sí, fàyọ̀ sílé wa. Fóyin sí, fàdùn sí, fàyọ̀ sílé mi.
Girls ló ṣe kó báyà.
Ah, ọkọ mi báwo ni? Kí ló dé? Kí ló ṣe ẹ́?
I don't know why everybody keep asking me, kí ló ṣe ẹ́, kí ló dé, kí ló dé, kí ló ṣe mí?
Ojú ẹ kọrẹ lọ́wọ́.
Kọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, I don't know. Àṣẹ omi wà lójú.
Omi lé sí ẹ lójú, kí ló ṣẹlẹ̀?
Ẹ ó normal kó mi wà nínú ojú, tó bá ti sómi lójú, ojú ò ní move. Ojú máa yọ bọ̀. Bọ̀ kí ló ṣe mí?
Ọkọ mi, kí ló dé?
Kí ló dé?
Ah, dárò, kí ló ṣe ẹ́?
Contract federal government yẹn, yóò mọ̀ pé wọ́n lè award ẹ̀ fún wa mọ́.
Yé! Yé! Dárò. Ah! Oh!
Gbogbo ara ẹ̀ náà ń béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀.
Ah! Oh my God. Kí ló dé báyìí? Kí
Ẹ̀hẹ́n, ó dà pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan ṣe mí sí ni. Ó láti jẹ́ pé nǹkan táwọn èèyàn fi ń wò mí nìyẹn. Ṣé wàá rí ní ṣò lára mi pé nǹkan ṣe mí ni? So, amúlẹ̀ ti try láti gbé kúrò lára o, I don't know.
Kí ni? Kí ni? Kí ló dé?
It's okay.
Oh my goodness.
Ah, ah.
Níbo ló dà? Níbo ló lọ?
Understand náà ni pé
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má lọ bí kankan. Níṣó.
Pé ìdílé gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mi ò mọ̀. Mo mọ̀ kàn ṣàrò gbogbo ẹ̀ ń sìn máa ń pé contract ti state government yẹn ó ti lọ. Ọmọ kú, contract ti federal government náà tún ti kúrò, so náà ni mo dẹ̀ gbẹ́mí lé. A sì máa ń ro gbogbo ẹ̀ papọ̀ pé èló gan ni máa ní lákàntì gan. Ọmọ àbí ó ti dàbí nípa yóò olúwẹ̀ ti bàjẹ́ sọ́wọ́ kan sí. Gbàngbà kí.
Níṣó lókè.
Ok, ó dà kó ti yé mi. Ó ti yé mi.
Níbo la mọ̀ tógun ti wá? Ta la mọ̀? Eh, eh, ta la mọ̀? Ta wá la mọ̀ o?
Yes? Okay.
Ta la mọ̀? Níbo la mọ̀ tógun ti wá?
Hello, Ṣadé. Mo wà, kí ló ṣẹlẹ̀? Mo wà lé. Ṣọ́ọ̀bù mi! Iná! Ah! Mo dárò! Mo bọ́ ṣàbẹ̀wò. Ṣadé, mo bọ̀. My shop is on fire. Yeah! Mo gbé. Yeah, let's go. Yeah, mo dárò. Ṣọ́ọ̀bù mi kẹ̀. Mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Where do I start from?
Fadé, you know what? Ṣé mo kí mo realize nǹkan kan sí ṣá? Ọ̀rọ̀ kan tó máa ń sọ yẹn pé Ọlọ́run ò ní ṣe nǹkan fún èèyàn kó má fààyè ọpẹ́ sílẹ̀. Dá pé mo ṣẹ̀ṣẹ̀ ń read meaning sínsìn ni, mi ò ń believe irú àwọn kan rádaràda bẹ́ẹ̀. Because tí ò bá sí bẹ́ẹ̀ ni, ṣọ́ọ̀bù yẹn jóná lóòótọ́. But ní warehouse ẹ̀, ọjà tó ìwà ń bẹ̀ tó lè kó síbi tó jóná, ó tó nǹkan tí èèyàn mẹ́rin márùn-ún tó lè pa ọ̀pọ̀ kan sọ pé àwọn ní ṣọ́ọ̀bù táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Àdúpẹ́. Contract tí mò ń lé lọ́dọ̀ àwọn state government, mo lose ẹ̀, àdúpẹ́. Ètò wà pẹ̀lú àwọn federal government, mo mọ̀ pé yẹn máa bọ̀ sí. Definitely wọ́n máa, èmi náà máa award contract yẹn fún. Tó bá dẹ̀ gbé yẹn fún mi, á dàbí ilé ọba tó jó, ẹ̀wà ló bù sí. So mi rò pé o ní láti máa ké o, torí ẹ̀ ni mi rò pé o ní láti ké o àtọ́.
But you wanna okay.
Èmi sunkún. Tí bá ń ké ta ló fẹ́ bẹ̀ wọ̀? Ó ké náà, ké báwo? Ẹkún báwo? Ẹkún báwo? Báwo mi máa máa ké? Ah, no, no, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò sọ̀rọ̀ kéèyàn máa sunkún náà. Solution náà la máa wá sí nǹkan tó ṣẹlẹ̀, but times ẹ̀ á kò máa rò pé why? Kí ló dé? Gbogbo ẹ̀kan dẹ̀ ń ṣubú léra wọn, ṣubú léra wọn. Ta ló mú ṣe? Ta la ṣe? Kí ló dé? Ah, this is too much. Tó fi ń tẹ̀léra àwọn ẹ̀kọ́ kan lórí rẹ̀.
Níbo la mọ̀ tógun ti wá? Ta la mọ̀? Eh, eh, ta la mọ̀?
Good afternoon, madam.
Good afternoon, sir.
Sorry, is the minister on set?
Do you have an appointment with him?
Of course.
Hello, sir. One Mr.
Engineer Kolapo Jones.
Engineer Kolapo Jones is here to see you, sir. He said he has an appointment with you. Okay, sir. Okay. Okay. Sir, you can go in.
Oh, really? Thank you very much. Thank you.
Madam.
Miss, please.
Miss, kí ni mo ṣe fún yín? I've been here waiting on the minister for quite a while now. Ekùn dá mi jókòó síbí báyìí, ní ọmọkùnrin yẹn wọlé ìsìndẹ̀ ní kó wọlé lọ bá wọn.
But wọ́n ní appointment pẹ̀lú mínísítà ni mà.
Èmi náà lọ appointment pẹ̀lú wọn náà.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀.
Ẹ̀yin náà béèrè.
Ẹ má bínú mà. Ẹ má worry. Ẹ má tó rí wọn. Ẹ ti gbọ́, ẹ jọ̀ọ́.
Oh, thank you, madam. Enjoy the rest of your day. Thank you very much.
Thank you, sir. Miss Armstrong, you can go in now.
Thank you.
Hold on. Hello, sir. I got a mail from you now. Ah, okay. Okay, sir. I'm sorry, ma. You won't be able to see the minister. He's done for today.
Aunty, aunty, ẹ jọ̀ọ́ ṣé wà lẹ́wù yìí? Láti bàtà tí dá mi dúró sí ibà mi ò complain. Owó yẹn sí ọkọ̀ tán mi, ẹ wá lọ ti jáde. Ṣọ́ṣọ́ de yẹn ṣọ́fọ̀ ni.
Ẹ má bínú, ma. Then he was having his lunch. Mo ṣe ní pé kẹ́ ẹ jókòó. Ẹ má bínú.
Ibo ló wọ́n gbà jáde nígbà tí mi fi rí wọn?
Different entrance la ní. Wọ́n ti gbẹ̀yìn.
Wọ́n gbẹ̀yìn bọ́tà lẹ́nu yín. Ọlọ́run á dà fún yín. Ọlọ́run á bá mi dà fún yín. Orí mi á dà fún yín ní ọ́fíìsì yìí. Láti gbà tí mo ti jókòó síbà, Ọlọ́run á bí yín. Tẹ́ ẹ̀rọ ojú òṣì mọ́ kọ́mpútà, Ọlọ́run á bá mi bí yín. Ẹ̀yin olóṣì gbogbo yìí. Mr. Ojo, mo wà nílé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ṣe ọmọ mi? Ẹ́ níbo la wà? Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀. Ok, yé.
Oh, madam.
Tíjà, kí ló ṣe ọmọ?
Madam, ẹ take it easy, ẹ take it easy.
Kí ló ṣe ọmọ mi? Ok.
Ṣe rí, all of a sudden, because àwọn àánú mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó kàn dédé inú mú ni, ó dẹ̀ ń bì. So I decide láti rush ẹ wá sí hospital.
So kí ló wá ṣẹlẹ̀ báyìí, òun dà báyìí sí?
Oh, doctor, here is her mother.
Ah, mo mọ Mrs. Armstrong now. Òdu ni wọ́n ṣàìmọ̀ fún olóko tèmi. Ẹ madam, ọkọ yín ń kọ́?
Wọ́n sílẹ̀.
Ah, wọn tún sí nílé báyìí. Ẹ ok, ẹ mọ̀ pé fún mi ní nọ́mbà wọn, jẹ́ kí èmi bá wọn sọ̀rọ̀.
Ẹ bá èmi sọ̀rọ̀, èmi ni mo bí nǹkan mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe rí, madam, I try gbogbo best wa, we did everything we could do, but then I'm very sorry. Àtúntì lose ilé ẹ.
Ẹ ṣe kí ni?
It's okay, madam.
Tíjà, kí ló ṣe mọ́ mi?
Sorry.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Please take it easy, madam. Ẹ ní sùúrù.
Ẹ tíjà, kí ló ṣe fọ́mọ mi?
Ẹ take it easy.
Ṣé mo gbọ́dọ̀ kẹ́ ẹ̀ dára? Wọ́n ṣe kí ni?
Ẹ take it easy.
Wọ́n lọ sí.
Ẹ take it easy. Madam! Doctor!
Fadé, ó ti tó. Ẹ́ ẹ̀ má máa fẹ́ kó ṣe rẹ̀ léṣe. Má jẹ́ kẹ́kún kọ́lé àìsàn sí ẹ lára o. Because tó bá sunkún láti èní dọ̀túnla mẹ́wàá, ìyẹn ò ní kọ́ àwọn tó kú yìí kan dìde mọ́. Mo mọ̀ pé ó dùn, àmọ́ kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Ẹ́ kò sí ewé kankan tó jábọ́ lára igi tọ́lọ́run ò mọ̀ sí. Ó dáná, èmi nígbàgbọ́ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti tó túbọ̀ wá ṣẹlẹ̀ lọ́la tó ń bọ̀ yìí, Ọlọ́run bá mọ̀ sí ni, ìfẹ́ Ọlọ́run ni. Ọlọ́run máa yẹ kí nǹkan burúkú kan wà mọ́ ni.
Àbí ọmọ méjì fòṣọ lẹ́lẹ́kan náà wọ́n kú láàárín oṣù kan. Kí ni mo ṣe? Ta ni mo ṣe gangan tí ó lè dáríjì mi?
Ọmọ méjì. Fadé, ṣé wàá tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfáà mi?
Àfà. Àbí ọmọ kémi ìmọ̀ bọ́ ṣe ń tójú bọlé. Mi ò ṣe é rí. Mi mọ̀ bí kókó mi ń lọ sí gbogbo àwọn ibi bẹ́ẹ̀ yẹn, mi mọ̀ ń pa mi ìfẹ́ máa ṣe irúkọ bẹ́ẹ̀.
Mi ò ní kó tẹ̀lé mi lọ sílé aláwo o. Mi ò dẹ̀ ní kó tẹ̀lé mi lọ sílé oníṣègùn.
Débi pé ó fẹ́ lọ máa forí balẹ̀ fún òòṣà kankan. Ó mọ̀ kí Muslim lèmi. Tèmi bá dẹ̀ ti rí àwọn ọ̀rọ̀ kan tí ó yé mi báyìí, mo láwọn ẹ̀gbọ́n tí mo máa ń lọ bá, àfáà ni wọ́n. Kò ṣe nǹkan burúkú náà. Kó má jókòó lórí ọ̀rọ̀ ara ẹni. Tí èèyàn bá dákẹ́ tí ẹ máa bá dákẹ́ ni. Bẹ́ẹ̀ mo ṣe ní kó tẹ̀lé mi. Ìwọ náà wò ó sìn. Look at you. You are a beautiful young lady. Ọlọ́run wá fún ẹ ládé orí tó wà òkè. Pẹ̀lú àwọn ọmọ tó ṣe é mú yọ̀gọ̀. Ìgbálẹ̀ṣẹ̀ kó wọnú ilé náà. Ìgbà tí a fẹ́ ṣí ilé nìyẹn, ẹ wá pé gbogbo èèyàn wá bá yín jẹ rice. Ọ̀rẹ́ mi, ṣó fi pé gbogbo àwọn tó wá lọ́jọ́ yẹn gbogbo nínú wọn dùn ni? Ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló sùn báyìí tó dánú délẹ̀. Àmọ́ etí nínú wọn o. Ọmọ méjì ó kàn fò ṣọlẹ̀ mysteriously. Ìwọ náà ló dẹ̀ tún complain pa electronics ilé yín. Bíi kí gáàsì tán láṣepẹ́ yẹn lẹ̀ dé díẹ̀. Àwọn nǹkan yìí wọ́n ń ṣojú lásán. Ọkọ yín kọ́.
Ó wà l'Abuja. Àbí ó ti sú mi. Ó ti sú mi. Ó ti sú mi. Kí ni mo ṣe tani mo ṣe? Ó ti sú mi. Ah, Ọlọ́run.
Foyin sí, fàdùn sí, fàyọ̀ sílé wa. Foyin sí, fàdùn sí, fàyọ̀ sílé mi. Fetí sí fiyèsí, gbóhùn tá ò sọ. Fetí sí fiyèsí, gbóhùn tá ò sọ. Bàbá jọ̀wọ́ gbóhùn ẹ̀bẹ̀ wa, ilé wa dọ̀wọ́ rẹ̀. Níbo la ní ta ó lọ, máa sí? Níbo la ní ta ó lọ, máa sí rárá. Ilé aláyọ̀ ni ilé tó fi fún wa. Ilé aláyọ̀ ni jẹ́ kó máa dùn lọ. Gẹ́gẹ́ bí abiyamọ, káwọ́ ajèrè ọmọ, ká máa fojú sunkún ọmọ wa kí wọ́n dàgbà kan darúgbó. Kọ́kọ́ mi má ṣe kú, káyà mi ó dàgbà o, kílé wa máa dùn lọ bí oyin.
Have you memorized your poem? Is it going?
Eléyìí kan. Have you got the memorize this one well?
Not yet. Okay, let's see how far you've gone. Okay, you can do this on your own now. You know this is for. Okay, if you bring this S here and this Z up here, it will help you get it. Hmm? Yeah, she can't.
Ẹ̀hún ọmọ mi, mo mi enjoy gbogbo nǹkan mo rí wí ṣé àmàlà bẹ.
Kò sí nǹkan kan.
Ẹ bá sí.
Kò sí nǹkan kan bí báyìí mọ́.
Kabari kẹ́dẹ́ bíi ìsẹ̀mú òde.
Bàbá ẹ̀ lè rí nǹkan kan bí báyìí.
Jọ kí ló yá kù bẹ́ẹ̀ nínú gbogbo nǹkan àná?
Kò sí nǹkan kan bí báyìí.
Kò sí nǹkan kan tẹ́ lè rí jẹ ń bíbá yìí rárá.
Wọ́n jẹ́rí bí yé ni kí ni mo ṣe kọ́
Bàbá mi ṣe nǹkan kan. Ṣe bẹ́yìn lẹ jẹ ráìsì tó ń sìn lẹ jàmàlà. Ẹ tún mọ́ ẹ̀wọ̀n ẹ tún fi sápò. Ṣé nítorí la ṣe dá patí lẹ́sìn bíbá yìí ni? Gbàtẹ́yìn bá jẹ gbogbo ẹni kí ni káwọn tó kù jẹ ń bíbá yìí bàbá?
ọmọ mo yẹ jẹ́ ládùúgbò ni.
Báyìí lẹ ṣe jẹ́.
Èmi lọ ọlọ́dẹ gbogbo olórí ọlọ́dẹ gbogbo àdúgbò.
Ọlọ́dẹ àdúgbò, ṣọlọ́dẹ ọ̀run lẹ́yìn ni. Ẹ ṣọlọ́dẹ ọ̀run lẹ́yìn ni.
Sótó yè ni.
Ẹ fẹ́ jẹ gbogbo oúnjẹ wa tán bíbá yìí.
Kí n báyìí mo fẹ́ jẹ gbogbo nǹkan ẹbẹ̀ níbẹ̀ ọ̀nìyàn gbọ́dọ̀ mọ̀ yìí mo fẹ́ jẹ rẹ̀.
Ẹ kò ṣe ìbàlẹ̀ tí máa jẹ yẹn.
Àwọn ti yá mi ẹrẹ́ mi fẹ́.
Bàbá mi ò rí yín fìn. Iṣẹ́ tó gbà mí fún bíbá yìí nìyẹn. Madam.
Olórí burúkú ọmọ ọmọ kí yẹ gbà síbẹ̀ o.
Ah, bàbá kí ló fẹ́ pè? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ pè? Ah.
Sẹ́ẹ̀rí mẹ́tì sọ nǹkan ẹni bó ṣe ní sáré mi kébà sí ìfowó ṣàánú rẹ̀.
Ha. Ẹni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa lọ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Sẹ́ẹ̀rí pọ́ pàpà fi mí ewé bàbá.
Madam, wọ́n tún mẹ́rin, wọ́n tún fi sápò.
Kẹ́ mọ́ dákẹ́ o, kó bá dákẹ́ ní sọ̀kọ̀ gbáyé rẹ̀.
Ẹ máa lọ ìdílé tó. Bí ojú olóògbé owó tó ṣe rí.
Nítorí pé
Ẹ ti ká máa lọ ẹ ti dé.
èmi sojú bí ológbò, ológbò àgbè ọ.
Ẹ ti dé, ẹ máa lọ. Agbẹ̀yìn náà. Ah, ẹ ti dé bàbá.
Sọ̀pọ̀lọ́ gbáyé rẹ̀ fáínálì. Ọ̀fìn mi yé bàbá mi kó ti kú.
Ṣé nítorí la ṣe dá patí lẹ́sìn bíbá yẹn?
Ọjọ́ ojú tèmi dúdú.
Ẹ dìde ká wá máa lọ bàbá, ẹ tẹ́ ṣe tó.
Ojú tèmi dúdú.
Bàbá ẹ dìde.
Ẹ wo, ayé rí ìbàjẹ́ nulẹ̀ o.
Wọ́n sọ pé ọlọ́dẹ kìíní kan lẹ́yìn.
Èmi ọlọ́dẹ àdúgbò.
Ṣọlọ́dẹ ọ̀run lẹ́yìn jẹ́ ni. Ṣèbí táyé nìkan lẹ jẹ́.
Ìwọ náà dẹ̀ ti yá mi bọ́ lẹ́jà lọ́rùn bẹ́ẹ̀. Àgbẹ̀ sọ̀pọ̀lọ́ gbáyé rẹ̀ fáínálì.
Àgbà etí yín náà.
Ọ̀rẹ́ mi fẹ́. Aya ẹ̀mí ìbínú mo ṣe àbínú ṣùgbọ́n mo fi dá yín lójú sọ̀pọ̀nà gbáyé mi lọ nulẹ̀ bẹ́ẹ̀. Káraba ni kí sọ̀pọ̀nà gbáyé mi lọ. Èmi ọ̀nìyàn ló sọ̀rọ̀ ọlọ́dẹ àdúgbò lásán lẹ́nu wà níbẹ̀ ni lórí kí ni mo jẹ iyán lásán àti rẹ́sì fẹ́rẹ́fẹ́ mo ké jẹ́ ìfàmìlàdé lórí lẹ́yà mi fi sọ̀pọ̀ lómi fi mí wé bá mi tó ti kú omi dìjì yìí mo sojú dúdú. Ayé ni ti dúdú nínú ilé ẹ ti sọ́ọ́ ní burúkú àgbẹ̀ rọ̀nà fáínálẹ̀ yàgbọ́ o ẹ gbà.
Bàbá. Ẹgbà tí yín mà. Ẹ̀mí ìgbàjẹ́ fún ẹ̀sìn kọ́lọ̀ ẹ̀. Red red. Ẹgbà ẹgbà tí yín sà. Kọ́lọ̀ yín blue ló tún wà. Ìgbà pẹ́.
Àǹtí, ẹ tí fèmí tèmi.
Mo ti fún yín lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn.
Ó dá ọmọ mi, mo fẹ́ gbà fún mi. Mo láìkí báàgì ó fà.
Màmá, ẹ̀yin náà ẹ̀dẹ̀ máa ṣe nǹkan tẹ́ máa fi nílé lórí ara yín. Ah ah! Èèyàn kwádúrú ilé yìí. Ó ralẹ̀, ó kọ́lé, ó tún ra souvenir pé kí n gbà o, kí n pín fún gbogbo èèyàn. Kéèyàn kan wá kó ní òun fẹ́ gba gbogbo ẹ̀ lọ́lé. Ah ah, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Ẹ kí ni mo ti wàá sọ báyìí tẹ̀ tí wàá bẹ̀rẹ̀ sí ní bú mi? Ẹ lè fara re lo ilé yìí.
Ẹ̀yin kò ń gbẹ̀ ní faralé lẹ́yìn, ẹ ó tọ́ ṣe lójú dúdú yìí, yá jẹ́. Ah, kí ló dé tó ní àdìdá patílẹ̀, kí ló dé, kí lẹ tún fẹ́? Ah ah! Madam, kò ń ṣe mi, àwọn pípọ̀ ló fẹ́ yá mi lé, madam kò ń ṣe mi. Màmá yìí ti gba báàgì lẹ́ẹ̀kan tún náà wọ́n fẹ́ gba extra fún ọmọ ọmọ tó wà nílé, ọmọ tó ń wá sí patí. Ah!
Dáadáa bẹ́ẹ̀ bá dé ṣá. Mi ní sọjú báwọn lọ. Rádaràda. Báàgì tó pọ̀ lọ́jà. Rádaràda o.
Ẹ má fún wọn, mo ti fún ẹ, má fún wọn, mo fún yín.
Kí ni yẹn? Kí ló ṣe? Kí ni dókítà? Kí ló tẹ̀ mí rí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Emma, calm down.
Mo ń kàn.
We've tried our best here. We've done everything we could do.
So,
I'm sorry, I lose it.
dókítà ṣe kí ni? Dókítà! Ó ṣe kí ni? Ẹ ṣe kí ni? Mo dárò! Mo dárò, mo dárò, mo dárò! Yáà! Ọmọ mi! Mo dárò, mo dárò! Mo dárò, mo dárò, mo dárò.
Contract federal government ni yóò mọ̀ pé wọ́n lè award ẹ̀ fún wa mọ́.
Yeah!
Gbogbo ara ẹ̀ náà ń béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀.
Ṣadé. Hello, Ṣadé. Mo wà, kí ló ṣẹlẹ̀? Mo wà lé.
Mo wà nílé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ṣe ọmọ mi? Ẹ́ níbo lẹ wà? Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀. Ok, yé.
Oh, madam. Madam, ẹ take it easy, ẹ take it easy.
Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe ọmọ mi? Ok.
Ṣé rí, all of a sudden, because àwa náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó kàn dédé dinú mú ni, ó dẹ̀ ń bì. So I decide láti rush ẹ wá sí hospital.
So kí ló wá ṣẹlẹ̀ báyìí, òun dà báyìí sí?
Oh, doctor, there is her mother.
Mo mọ Mrs. Armstrong now. Òdu ni wọ́n ṣàìmọ̀ fún olóko tẹ́lẹ̀. Ẹ madam, ọkọ yín ń kọ́?
Mo sílẹ̀.
Wọn ò tún sí nílé báyìí. Ẹ ok, ẹ mọ̀ pé fún mi ní nọ́mbà wọn, jẹ́ kí èmi bá wọn sọ̀rọ̀.
Ẹ bá èmi sọ̀rọ̀, èmi ni mo bí nǹkan mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣẹ́rí madam, I try gbogbo best wa, we did everything we could do, but then I'm very sorry. Àtúntì lose ilé ẹ.
Ẹ ṣe kí ni?
It's okay, madam.
Títà!
Sorry.
Kí ló ṣe mọ́ mi? Mo gbé.
Please take it easy, madam.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Ẹ ní sùúrù.
Ẹ́ títà!
Ẹ take it easy.
Níbo ni mo ti fẹ́ rí ìyá yìí báyìí? Ká tẹ̀ gbà pọ́ lọ́dẹ àdúgbò ni bàbá. Well, I have to do the needful first.
Arábìnrin, ó dàbí pé ọ̀rọ̀ rẹ ọ̀dà sùdù mi, ọ̀rọ̀ mi ọ̀dà sùdù rẹ mi mọ nǹkan kan kó ṣẹlẹ̀ nípa nǹkan mẹ́ sọ ọ́. Mo fọ ni kó ní ayé mo fi búra kù ọ́, èmi mọ nǹkan kó ṣẹlẹ̀ nípa rẹ.
Bàbá, èèwọ̀ torí Ọlọ́run fi bẹ̀ yín, ó dàpọ̀rọ̀ mi ò yé yín. Ṣé nínú ọ̀rọ̀ tá à ń fa yìí, ọmọ méjì ti lọ́nu mẹ́ta. Àwọn báǹkì ń lé ọkọ mi kiri fowó ní báyìí. Ṣé wá rí ṣọ́ọ̀bù, ó ti jóná pátápátá. Bàbá, gbogbo nǹkan tó wà nílé ló ti bàjẹ́ pa. Mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ má jẹ́ kí nǹkan tó bàjẹ́ jù báyìí lọ, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú gbogbo nǹkan tí má ṣe fún yín, ẹ jọ̀ọ́ ẹrú tọ́lọ́mọ mi làákẹ́ dáríjì mi bàbá, ẹ jọ̀ọ́.
Ṣé kí n bá mi bínú bẹ́ẹ̀ ẹ̀yí òjòsà tún dé ẹ̀hún lẹ́mí kúnlẹ̀ ẹ̀kọ́ mi láì ṣe pé mo jọ́ lọ́rùn mẹ́ẹ̀ sọ lọ́rùn òya ìkọ̀kọ́ nìyẹn. Ọlọ́run nìkan la gbọ́dọ̀ kúnlẹ̀ ká bá bẹ dìde iná kọ́ ọgbọ́n tèmi. Sọ̀rí arábìnrin gbòòrò owó ní sùúrù sọ̀rọ̀ kí mo mú ṣàlàyé kù ọ́. Ọlọ́run Elédùmarè gbọ́ ọmọ mi rí mi. Èmi náà nìyẹn Ọlọ́run mọ̀ ní mèrè lóòótọ́ nǹkan ẹsẹ̀ kò mí lọ́jọ́ ọ̀dẹ́dọ̀ mẹ́. Ohun méjì lójú yìí ṣàjù láyé. Irú bí ẹ ṣe mí bu oúnjẹ lọ́jọ́ ni kẹ́ fún jẹ̀ṣà àbínú adé ṣe pé kẹ́ ẹ bá dẹ̀ jẹ̀jẹ̀ṣà ló òṣò máa lóní àrè àfọ̀nìsọ̀pọ̀ bá gbẹ́lẹ̀ àjẹjẹ̀ṣà ló. Ṣùgbọ́n kọ́dún mi jù láyé mi ẹ mọ̀ ẹ fún mi lóúnjẹ lọ́jọ́ yẹn tó yá mi rí mi bí ẹ bí kí n jẹ́ èèyàn burúkú. Mi mọ̀ nǹkan kó ṣẹlẹ̀ lọ́jọ́ ni lóòótọ́ mo lè pẹ̀sẹ̀ mi sọ̀rọ̀ gan mo lè fi sọ̀pọ̀nà gbáyé rí. Ó tọ́ ni Ìjẹ̀ṣà láìkè pé nítorí kan bá ti ṣe nǹkan bá ti ṣe ọ̀jẹ̀ṣà máa gbéyàn ṣe pé ni. Kẹ́ bá ṣe yí pé mo ro tọ́ lọ́rùn bọ̀ ṣe mí sunkún òní èmi kan fẹ́ fi sọ̀pọ̀nà gbé ọ ni.
Ah, bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
Mẹ́ẹ̀ ṣe pé kó àyí mẹ́ẹ̀ mọ̀ nǹkan nípa rẹ̀ mo mi gbìyànjú àti ṣàlàyé kó ọ̀rọ̀ rí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà kan máa dàbí èpè ni. Nítorí pé ládùúgbò gan-an ọ̀nìyàn mọ̀ mí àyìn sókè mẹ̀sí àyìn hàn àyìn sọ́sẹ́ pé àyìn hàn mi gbẹ́nìyàn ṣe pé lásán náà bó ṣe wù mí ni ìpè la bí ni ọ̀ ń perú kọ́ríà. That's why I'm òkè mẹ̀sí ṣùgbọ́n ẹ ti mi kọjá yèrìn bẹ́ẹ̀ ṣe yá mo yí mẹ́ẹ̀mọ́ nǹkó ṣẹlẹ̀ kò yí nǹkó ṣẹlẹ̀ kò yí báǹkì kan yóò mí sísè owó kọrin ṣé mi ní Ọlọ́run àtẹ̀tù mú mi rẹ̀ padà èyí ṣe mi ló ṣe o mẹ́mọ́ nǹkan kan nípa rẹ o ṣùgbọ́n ní irú ihun kí mo sòótọ́ kò yín kẹ́ ẹ̀ gbọ́ ṣùgbọ́n fẹ́ gbáyé ara gbogbo rẹ̀ yìí bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́ ẹ má ṣe pé bàbá, ẹ jọ̀ọ́ ẹ pé ṣì ń jalè tó fẹ́ ṣẹ́ mi mọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàdáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Bí mo ṣe yà níbẹ̀ iṣẹ́ ọlọ́dẹ ni mo ṣe mo mẹ́bọ̀ ń sọ bẹ́ẹ̀ ni ọ̀dẹ̀ trọ́ọ̀tì mi ọmọ mi gan yín pé n kí n bá ti sọ mo sọ ni bí mo ṣe yà kí n bá mọ nǹkó ṣẹlẹ̀ nípa tọkọ ní mo yẹ yìí kí sẹ́pọ̀nà gbáyé mi lọ òótọ́ ni tẹ̀bà mọ́ ìwé ìmọ̀ ẹ̀rẹ́ tẹ̀ nípa rẹ̀ ṣùgbọ́n níbi mo ti aṣọ dé kẹ́bà ya bìlífù mi màdé yìí kó gùn láka yé kí bá dá sí méjì ṣe pé o n kí mo fẹ́ sọ gangan ni pé kó gùn láka yé kí bá yẹ ọ ní kó bá parọ́ nínú èmi àtẹ̀yìn jẹ́ torí ẹ̀fẹ̀ bìlífù mẹ́ ní sùúrù ẹ̀jẹ̀ ń gbàṣẹ́ ya. Gùn láka yọ sí mọ́lẹ̀ ayé bẹ́ẹ̀ mọ̀ nípa rẹ̀ sọ̀kọ̀dọ̀ bẹ́ẹ̀ gbájẹ́ rí ni kí ló dé? Ayé àmọ̀ nípa rẹ̀.
Ọ̀gá o.
Fẹ́ràn mi. Báwo?
Olúwa ṣe fún mi.
What a surprise.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Pẹ̀lẹ́ díẹ̀.
Ẹ káàbọ̀.
Ẹ kú ìnáwó ọjọ́.
Mo ṣe gan àwọn ará Àbújá, bóòrò ará Àbújá.
Ẹ pẹ̀lẹ́.
Sit down, sit down, sit down, sit down.
Adérẹ́ra.
Ẹ káàbọ̀.
Ojú yín wá tutù. Ojú wa yàtọ̀, ilé ti túra.
Látọ̀dún wo?
Ọlọ́run ṣàánú wa ní.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ò ga jù, ẹ ga jù.
Adúpẹ́, adúpẹ́.
Mo ní kó yọjú sí wa.
Jesus.
Kí ló ṣẹlẹ̀? Kò fẹ́ràn mi, mo ti sọ fún ẹ. Lọ gbaṣẹ́ Ọlọ́run. Eléyìí tó máa lọ ń bá wọn wo sáìtì pé ó dáa kò dáa, ẹ kọ́lé síbi, ẹ má kọ́lé síbi. Mo rò pé ó nídìí ẹ mọ́. Tó bá kúkú di pásítọ̀ gangan yẹn pè.
Ṣe fún mi, ọ̀rọ̀ yóò kì í ṣe awẹ́wà. Ẹ má fi ṣeré rárá. How have you been living in this house?
My house? Then I don't understand what you're saying.
Nǹkan tẹ́ ń sọ ò yé wa o.
Ó rántí pé ní ọjọ́ tí ẹ̀ ń ṣílẹ̀, mo pè é pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, àmọ́ gbogbo rọtirọti bọ́ síbí bọ́ sọ̀hún tẹ́ ẹ̀ ń ṣe kò jẹ́ kó ráyè tèmi.
Ẹ mo understand pé ló fẹ́ bá mi sọ̀rọ̀ lọ́jọ́ ìmú ìrántí náà àwọn anájọ́ kejì gan wa ò láǹfààní àti bára wa sọ̀rọ̀, àgbà tí mo dẹ̀ máa padà pè ẹ́, ó sọ pé òun travel out. Láti ìgbà yẹn a ò dẹ̀ tí ìjọ bára wa sọ̀rọ̀ títí dì sìn. Èmi gan tiẹ̀ wò bí a kò necessary mọ́ ló ṣe pè mí lórí ẹ̀. So kí ló ṣẹlẹ̀?
Ohun tí ó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbára Olúwa ṣì wà síbẹ̀. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Ṣé ẹ lè ṣe nǹkan kan fún mi ní alẹ́ yìí? Síwájú kẹ́ tó sùn, mo fẹ́ kẹ́ bá mi ka Psalm 24. Tẹ́ bá ti kà tán, ẹ má bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Tí ẹ bá ti wá kà tán, tẹ́ bá sùn, tí ẹ bá ti jí, gbogbo nǹkan tí ẹ bá ti rí pátápátá, èmi á padà wá lọ́la kẹ́ sọ fún mi.
Kí ló tún dé báyọ̀ lọ? Kí tún ní báyìí?
Mi ò kò yé mi.
Lóòótọ́ ni, àmọ́ ẹ̀yin bá mi ṣe nǹkan tí mo béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin máa ṣẹ́gun fún wa.
A ò rí nǹkan kan o. Nǹkan kan rárá a ò rí.
But I don't understand.
You don't understand what? Kí ni ò yẹnu ẹ̀? And that is why tí mo kì í believe nínú àwọn spiritual things báyìí. At all. Ẹ lọ gbégbá kan síbì kan, lọ gbàdúrà kan, lọ ṣe nǹkan kan. No, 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 no. Christian mi lóòótọ́ bọ̀, kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Ọlọ́run ti yọjú gbogbo àdúrà. Kó tó gbà gan Ọlọ́run ti gbà á. Tọkàn ẹ bá ti mọ́ síyàn, kò nídìí kó ṣẹ̀ṣẹ̀ máa kúnlẹ̀ kó ń gbàdúrà kankan. Ó tán. Ó wá sọ fún mi pé a máa rí ìṣípayá, a máa rí ìṣípayá. Bí o ṣe a ò rí ìṣíparùn, a ò rí ìṣípa ọkàn kankan. So what are you now saying?
But ṣe fún mi, ẹ dẹ̀ sure pé nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe lẹ̀ ṣe.
Ǹjọ́ mọ̀ kẹ́nu ti ń bí mi kẹ́nu nǹkan tó sọ yẹn fẹ́ràn mi. Kí ló dé ká ṣe? Dupò dé ká ka Psalm 24 lọ. Tí mi ò bá tiẹ̀ lọ church dédé, ṣé mi ò ní rántí nǹkan tó sọ? Àbọ̀pọ̀lọ́ mi dọ̀ọ̀ni. Akatán, èmi àti àwọn mi dẹ̀ hug ra wa, akísìra wa dẹ̀ ní good night. Tó tán, a ò dẹ̀ rí nǹkan kan. Wọ́n bí wá léèrè ń sìn nǹkan kan, kan waste time wa ni now. Ó mọ adúrú time tí mo lò kó tó di pé mo sùn ni, mi ò lè sùn mọ́jú gan.
Ẹ kì í sí ra yín, ẹ hug ra yín, ẹ tún ṣe good night. But mo sọ fún ẹ pé tẹ bá ti ka sáàmù yìí tán, ẹ gbọ́dọ̀ bẹ́ anybody sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ bẹ́ ẹnì kankan sọ̀rọ̀. Èmi ò sọ fún yín ni, mo tẹ mọ́ yín létí lẹ́ẹ̀mejì. Ẹ má bá ẹnì kankan sọ̀rọ̀ after psalm.
Mi ò gbọ́ ẹnì kankan tó ìyàwó mi jẹ́ ẹnì kankan àbẹ́nikẹ́ni. Ṣé ìyàwó mi lẹ́ni bọ́dì? Àbí kí ló ń tà láti sọ yìí?
Ṣé fún mi, Bíbélì sọ pé ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ torí yẹn ó sàn ju ọ̀rá àgbò lọ. But mo sọ fún yín pé tí ẹ bá ti ka sáàmù yìí tán, ẹ má bá anybody sọ̀rọ̀. Sista mi, jọ̀ọ́ má bínú, mo fọlọ́run bẹ̀. Ẹ máa tún sáàmù yẹn ká. Sórí tí ẹ bá ti wá ka sáàmù yẹn tán, please and please, no good night. Let the psalm be your good night. Jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín, jọ̀ọ́. Just do it.
Gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó ní agbára, Olúwa tí ó ní agbára ní ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé,
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé.
kí ó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo yìí?
Ta ni ọba ògo?
Olúwa, òun náà ni ọba ògo.
Olúwa àwọn ọmọ.
Bàjẹ́ báyìí ná. Ṣé ò ní pa ń jó lọ́wọ́ nìyẹn? Èmi àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ ń jó lọ́wọ́ ò lẹ́kọ̀ọ́ ni. Ẹ́ ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀. Màá jọ ẹ lójú, màá dá gbèsè sáwọn òbí ẹ lọ́rùn. Ẹ mọ̀ pé n bá nǹkan gbé nílé yìí, àrà ń gbà ni. Aláìlẹ́kọ̀ọ́ ọmọ sára gbígbẹ.
Mommy! Mommy!
Lọ́pẹ́ bàǹdàmù ẹ wá. Nàánà nàánà aláìlẹ́kọ̀ọ́ ọmọ. Ó dà pàfàdí, ó wá pàfàdí jẹ mọ́ wa lára.
Why is it not working?
I don't know.
Kí ló tẹ̀ ń bẹ̀?
Nothing.
Kí ló tẹ̀?
Nothing.
It's not coming on now. Ó lọ sùn ilẹ̀ tiẹ̀ tí ṣùgbọ́n.
But why?
How many times have I told you not to ask me why? I'm your mother and I know best. Go to your room.
Àní ìgbà tẹ́ ẹ̀kọ́ wọn. Ìgbà tẹ́ ẹ̀kọ́ orí ìdígele mọ̀. Ìgbà tẹ́ ẹ̀kọ́ wọn. Òun ṣe bẹ̀rẹ̀ lójú mi. Kọ́ lè sọ pé ọmọ mọ́tọ́. Ṣé ìdí gèlè mọ̀ gèlè mọ̀ ọ̀yà? Dáradára. Àwọn ọmọ rèé. Àwọn ọmọ rèé táṣẹ́rẹ́ lọ jí ẹran jẹ àjíjẹ ni. Pínísí lọ jọ́bẹ̀là àjìlá ni. Ẹ̀yin méjì ẹ lọ pààyàn wá sí mi lọ́rùn, wọn pààyàn sí mi lọ́rùn ni. Èmi àrà ń gbà. Ẹ wo àjọ wà ní kò sí nǹkan tẹ̀lé ṣe. Ẹ fẹ́ràn rẹ fẹ́ràn o. Àjọ wà ní ẹ lè gbalé mọ́ wa lọ́wọ́. Ẹ̀dẹ́ ẹ wá bá a gbé àbínú. O ti fẹ́ máa kọ̀mándì tẹlifíṣàn mọ̀ mi lójú. Gbọ́dọ̀ tí wá. Dágbèsè sí yín lọ́rùn. Ẹ̀yin ọmọ ẹnì ṣonú ilé. Tó bá tún wá síbẹ̀ á tún pààyàn náà. Ẹ jọ enter in place. Àjọ wà ní. Lórí bẹ́ẹ̀ ìkọ́ náà lájọ máa sùn sí. Àjọ wà ní.
Ó ṣe sọ nìyẹn, bàbá wọn sọ̀rọ̀ báyìí wọ́n pé báwo ni wọ́n ti gbọ́.
Ọwọ́ ẹ̀ ni.
Ó ṣe wọ́n rere tí ò lè sọ̀rọ̀.
Ọwọ́ ẹ̀ ni. Bọ́wọ́ ẹ ṣe máa ń ṣe ni.
Àwọn èèyàn ṣe gbígbó o. Báwo ni ṣe máa gbé lọ tó báyìí kalẹ̀?
Ẹ ọkọ mi.
Mo fẹ́ pa mi.
Fẹ́ pa mi. Lọ́sí tọ́kì.
Ó gbérò yẹn kalẹ̀ báyìí pé ọwọ́ ẹ̀ ló pa.
Wọ́n parọ́, ọwọ́ ẹ̀ máa parọ́, ṣé wọ́n sọ̀rọ̀ náà?
Ó ti rí mi. Kí ni?
Orí ẹjọ́. Báwo ló ṣe fẹ́ rí ẹ? Jẹ́ tó bá jẹ. Jẹ́.
Kí ni?
Àlùbọ́sà ní ká mo rò páyán ni mo rí ni.
Oh my God. Ah, ó jẹ̀jẹ̀ rúbà mi, ó sì máa jáyán. Nínú oúnjẹ tí wọ́n ń sè, wọ́n tẹ́ pé queen of finicky ni àfi kí gbogbo ẹ̀ ṣe tó tó tó.
Ìsọfẹ́ bí kò rí ẹ. Ilé ṣé wẹ́jú ni? Ṣé wẹ́jú ni tó fẹ́ rí ẹ? Nígbà tí ò wẹ́jú. Wo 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 mi sì ti gan lébi. Àjọ wà ní o. Àjọ wà ní. Ẹ̀fọ́ kì í kẹ́fọ́ láwo. Àjọ wà ní.
Wà ní. Ebi ń pa mí bí.
Má worry.
Mú kàn sí. Mú kàn sí. Lọ fún táṣẹ́rẹ́.
Ó ti dùn gan. Àfi bẹ́ẹ̀ ni pé mi jẹ ráìsì rẹ̀. Ah, ọ̀rẹ́ mi, wow. Jọ ṣé mo rí plate kan sí?
Abi, kí ló dé tó ń jẹun báyìí lẹ́nu? Ṣó lo ogún oúnjẹ kó tó kúrò lẹ́nu?
Oúnjẹ ló dùn. Tó yẹ bá dùn jù yẹn máa jí jẹ ni.
Plate kẹrin tó máa ń jẹ leléyìí.
Jọ fún mi plate kan sí, plate kan.
Ó dáa, mo ti wá, kò sí wàhálà.
Wọ́n ọ̀gbẹ́ni dìde kó lọ bóúnjẹ fọmọ fún mi jàre, kẹ́yìn takùrọ̀sọ. Ẹ ṣáà dáhùn jàre, kó lọ bóúnjẹ fọmọ fún mi jàre. Ọjọ́ òṣì. Ẹ̀rọ ọmọ tó rí bá dẹ́mu dẹ́mu báyìí. Kékeré lẹ pé ni oúnjẹ tó ń jẹ ni oúnjẹ àjẹkú, oúnjẹ tó ń jẹ ni àbò oúnjẹ sunu abọ́ kélékélé kélé. Ẹgbẹ́ bá sí àwà ká jẹun, ká jẹun gidi lójú méjì. Lójọ́ wèrè ojú ọkọ̀ ẹjọ́ ẹ̀kọ́ gbọ́dọ̀ bá fẹ́ nkúlẹ̀ wọ́n gbé pàjù fún ẹ̀sìn wọ́n á dìde wà lọ bóúnjẹ fọmọ fún mi. Àbí tó gbé mi kan tí bẹ̀rẹ̀ sí jẹ lábẹ́ sí jẹ ìtẹ́lẹ̀ yìí láti dá kọ́kọ́ jẹ ìdílé rẹ̀ ẹ̀ takùrọ̀sọ.
Ó yà.
Ó dáa, mo ń bọ̀.
Ẹ wà àjọ wà ní o, àjọ wà ní fọ́ọ̀mù lẹ́fọ̀láwò. Mo ti mísì mi jìn jọ, mo ti rí mi jìn gbẹ̀yìn. Ẹ ó yẹ kí lọ kí wọ́n nú gbó ni o, ibi kan ti mọ́ mi lára. Wedding ni òun àti nàgí nǹkan mi lọ. Ibi tí mo lù ẹ̀ lára.
Kí ló ń ṣe àwọn ọmọ yìí? Kí ló ń ṣe àwọn yìí? Ẹ jẹ́ rọra, ẹ má tẹ̀ ẹ o. Tó bá change tó. Ok. Olóòlẹ́kọ̀ọ́ ni màá bá yẹ tọ́ ẹ bàjẹ́.
Tiwa!
Ó bàjẹ́.
Tiwa! Tiwa! Mommy!
Ẹ kó wọn bá wọnú ilé fẹ́ máa ní mi lára bí àjọ wa ní. Ó gbà ẹ lé wa nílé, ẹ tún fẹ́ gba tẹlifíṣàn mọ́ wa lọ́wọ́, ẹ tẹ̀lé lé wa. Ẹ tiẹ̀ kan tiẹ̀ lè léyàn kan. Àjọ wa ní. Àjọ wa ní ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwọ̀ àjọ wa ní. Ah, irú bàjẹ́ òní Ọlọ́run jẹ́ kó lu ẹ̀ tún bá mi jí báyìí. Mo lè lé ìgan tún lọ. Ìjì ìtẹ́ kó ṣe ń bínú mi wá sí wedding wọn àti nàjí. Dédé wa yọwọ́ wá change kìíní aláìlẹ́kọ̀ọ́.
Màámi, mo ń lọ pàdé.
Ọlọ́pàá lè lọ́fíńdà. Má lò yẹn, má lò yẹn, ìyọ̀n ta sọ́sọ́. Ọ̀fẹ́ kí pété kú ta sọ́sọ́ ju ẹ lọ ni. Lẹ́jà yìí, èyí tí mo lò nígbà ìgbéyàwó méjì lórí góòlù lórí góòlù. Ìyẹn dà. Ìdàgbà fún ọlọ́pàá nù. Àwọn ìwà aṣubú aṣubú márùn-ún lómi. Ìyẹn ta bẹ́ẹ̀. Ìyẹn dà. Dára dára bọ́sẹ̀ mi. Ẹ ìdá gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn. Ìjọba máa mọ̀ pé àwa tí kò ní gbé ṣubú báyìí.
Jésù!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá kan ni. Aláyẹn dẹ̀ bà mí lẹ́rù gan-an.
Kó má jẹ́ pé nǹkan kan náà lájọ rí nìyẹn.
Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kù rẹ̀ níkàwọ́, kó máa sọ ohun tí kò lè ṣe. Jesus, thank you Jesus. Agbára àtijọ́ sì wá síbẹ̀. Ní ọjọ́ ìṣílẹ̀ yín, ó ní ohun tí mo rí.
Gbọ́wọ́ mi ń bí jàre. Báwo ni?
Bàbá ẹ mà kúrò náà wò kí sì ní lélẹ́yìn ọjẹ́ ẹ tún kọ́ mi tún kọ́ tún kọ́ tún kọ́.
Àmì àmì. Thank you, ẹ ṣé gan ni. Thank you. Ah, ah, ẹ pẹ̀lẹ́ bàbá. Sọ́yà, sọ́yà.
Níbo la ní ta ó lọ, máa sí? Níbo la ní ta ó lọ, máa sí rárá. Ilé aláyọ̀ ni, ilé tó
Ọlọ́run á kọ́lé ayọ̀ fún gbogbo wa.
Bọ̀tẹ́ ra ilẹ̀kẹ́ tó kọ́lé.
Ìtọ́lọ́ wọn bá ṣe lọ́rùn tó èèyàn máa ra ọkọ̀ tó ra mọ́tò.
Ẹni bá ti kú ní òwò.
Ṣé rí i pé kò dìgbà tí a bá fẹ́ sílé àbí a fẹ́ pe àpèjọ ńlá kan kó tó di pé a fẹ́ gbàdúrà, àbí a ní láti ya àwọn nǹkan tá a ní sí mímọ́. A gbọ́dọ̀ máa fi gbogbo nǹkan tá a fẹ́ ṣe sọ́wọ́ Ọlọ́run, nítorí pé a fẹ́ ralẹ̀ ni o, a fẹ́ kọ́lé ni o, a fẹ́ gba ṣọ́ọ̀bù ni o, a fẹ́ dá òwò kan lẹ̀ ni o. Ibi tá a ti fẹ́ dálẹ̀, ilé tá a fẹ́ gbà, ṣọ́ọ̀bù tá a fẹ́ gbà, ọwọ́ ẹni tá a ti fẹ́ gbà, owó tá a fẹ́ fi ra, ibi tá a ti fẹ́ rí, a gbọ́dọ̀ fi síwájú Ọlọ́run ni. Nítorí pé ó ṣeé ṣe kí àwọn ẹ̀mí àìrí gẹ́gẹ́ bí irú eléyìí tó ń dà yín láàmú yìí kí wọ́n ti wà níbẹ̀.
So wọ́n tẹ̀ ń sọ òun ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé orí ilẹ̀ tá a rà gangan òun làwọn ẹ̀mí òkùnkùn yẹn wà.
Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀mí àìrí tá à ń wí yìí, tí a bá yarú nǹkan yìí sí mímọ́ àbí ká fi sí wọ́wọ́ Ọlọ́run, àwọn ẹni yìí máa take over gbogbo nǹkan tá a fi àárọ̀ ṣiṣẹ́ fún. A ò bá fi irú àwọn nǹkan tá a fẹ́ ṣe sí àdúrà dáadáa, àbí ká bá Ọlọ́run dògòkò pẹ̀lú wọn, kí a bá Ọlọ́run pàdé pẹ̀lú wọn, ó ṣeé ṣe kírú àwọn ẹ̀mí báyìí kí wọ́n máa bá wa gbé títí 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 tá a ó fi dàgbà, tá a sì fi dògbò sínú ilé yìí, wọ́n wà á ti bà nǹkan tó dáa jẹ́. Eléyìí tá à ń tún ṣe níbẹ̀ náà tó tí ó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa da, wọ́n á bà yẹn náà jẹ́. Fún ìdí èyí, a gbọ́dọ̀ gbàdúrà dáadáa, torí ohun tó dáa ó fẹ́ àdúrà. Eléyìí tó kùn díẹ̀ káàtó náà, òun náà ń fẹ́ àdúrà. Àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì láti bá Olúwa rìn. Ẹ jẹ́ ká gbàdúrà. Ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ sí orí òkun, tí ó sì gbé e kalẹ̀ sí orí àwọn ìṣàn omi. Ta ni ó gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró sí ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí orí asán, tí kò sì búra ẹ̀tàn. Ní orúkọ Jésù,
Àmín,
ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, ẹ gbà ọpẹ́ wa.
àmín, àmín, àmín.
Bàbá, ẹ gbà yín wa. Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gbà yín wa. Ta ni ó gun orí òkè Olúwa lọ?
Wọ́n gbọ́ bẹ́ẹ̀,
Tàbí ta ni ó dúró sí ibi mímọ́ rẹ̀?
wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí orí asán, tí kò sì búra ẹ̀tàn. Ní orúkọ Jésù, ẹ gbà ọpẹ́ wa. Ní orúkọ Jésù, ẹ gbà ìyìn wa. A fi ilé ìyà fi lé ọ lọ́wọ́. Olúwa Ọlọ́run, ẹ bá wa yà sí mímọ́, ẹ bá wa yà sí mímọ́, ẹ bá wa yà sí mímọ́, ẹ bá wa yà sí mímọ́. Gbogbo àwọn ẹ̀mí Kẹ́mí tó wà nínú ilé yìí, ẹ bá wa lé wọn jáde.
Ló ń ṣe léyìí ta eléyìí halẹ̀ mọ́ ẹ wá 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 o, èèyàn kọ́ lè halẹ̀ mọ́ èmi àràǹgbá yamuyamu àjọ wà ní o, ẹ̀fọ́ ọ̀dẹ̀ kí n lẹ́fọ̀ọ́ láwo.
Bíbélì ní àyà yóò pa àwọn àlejò.
Oh yes.
Wọn ó sì fi ìbẹ̀rù bójó sá jáde kúrò níbi kọ̀lọ̀fín wọn. Ìwọ ẹ̀mí àìrí tí ó ń bẹ nínú ilé yìí, ẹ̀mí burúkú, ẹ̀mí àìṣedéédé tí ó wà nínú ilé yìí, mo pa á láṣẹ, mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yẹ máa jáde, ẹ máa jáde. Ìwọ ẹ̀mí àìríṣẹ́, àní mo pa á láṣẹ fún ọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá jáde, ó yá jáde níbikíbi tó bá wà, jáde, jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní Olúwa ni mo
Àmín, àmín,
Ẹ wò, ẹ bá mi tàwọn ẹlẹ́yìí o.
gbàdúrà.
àmín, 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 àmín.
Jésù Kristi,
Pásítọ̀, ọ̀rẹ́ orí mi wú o, ọ̀rẹ́ orí mi wú o, ọ̀rẹ́ orí mi wú o.
ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ogun tí Olúwa bá ti ṣẹ́, Bíbélì fi yé mi pé kò tún gbérí mọ́. Ogun ti ṣẹ́, orin ayọ̀ la ó máa kọ.
Wo, mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Wo bí ọ̀rẹ́, ara mi wú, ara mi wú.
Pẹ̀lẹ́, sórí ogun tí Olúwa bá ti ṣẹ́ kò ní gbé. Jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká fi ọpẹ́ fún Jésù pé gbogbo ogun tí ó wà nílé, gbogbo àwọn ẹ̀mí àìrí.
Wo bí sórí ilé yìí, ilé tá wà nínú ẹ̀ yìí o, Èmi ò rò pé mi àtìyàwó mi lè sùn ọjọ́ kan bẹ̀ mọ́. Ilé farabalẹ̀, ilé ti di títà.
A má ṣe bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ni.
Ilé ti di títà.
má ta owó ńlá ló fi kọ́, má ta.
Ẹ jẹ́ ká ta, ẹ jẹ́ ká ta, wàhálà yìí ti pọ̀ jù, ó ti tó bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ta.
Wo bí, wo bí, òótọ́ ni pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́ kò lè gbérí mọ́.
Fàdé.
Ilé tó bá gbé fọ̀sẹ́ẹ̀lì sí lẹ́kọ̀ọ́ náà kò ní pẹ́ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́, wo bí, tọ́rọ̀ tèmi ò bá yé wọ̀, gbogbo tó kù tó fẹ́ sọ pátápátá máa báyàwó mi sọ.
Irọ́ o, ẹ wo à ń bọ̀.